Wò ó, bí a bá ti wọnú ọkọ̀, màá sọ ìtàn kékeré kan fún ọ. Ọ̀kan lára àwọn ìtàn tí bàbá àgbà tí wọ́n sọ fún wa nígbà tí a wà ní kékeré. Ìtàn yìí dá lórí erin àti ẹkùn.
Ẹ̀gbọ́n mi, ó yá, ẹ sọ ìtàn náà fún mi.
O ṣeun àbúrò mi, díẹ̀ ló kù kí n gbàgbé. Nípa ìtàn náà, gẹ́gẹ́ bí mo ti wí, ìtàn náà dá lé lórí erin àti ẹkùn. Bí ìtàn náà ṣe lọ nìyí.
Ní ayé àtijọ́, ìlú kan wà tí à ń pè ní ìlú àwọn ẹranko. Nínú ìlú yìí ni a ti rí kìnìún, ẹkùn, ìjàpá, erin, a sì tún rí asín, ọ̀bọ, ajá àti ológbò nínú ìlú náà. Ní ọjọ́ kan, erin ń lọ, ó bá rí ológbò àti ajá níbi tí wọ́n ti ń jayàn lórí wípé àwọ̀ ewé ni koríko ní tàbí àwọ̀ búlúù. Lójú ẹsẹ̀, erin sì gbàgbọ́ nínú ọkàn rẹ̀ wípé àwọ̀ búlúù ni koríko ní. Bó ṣe ń lọ, ó sì pàdé ìjàpá lọ́nà. Ó bi ìjàpá léèrè wípé, ǹjẹ́ àwọ̀ búlúù ni koríko ní? Ìjàpá ní bẹ́ẹ̀ gan-an ni pé àwọ̀ búlúù ni koríko ní. Erin sì tún lọ bá asín. Asín sì sọ fún wípé àwọ̀ búlúù ni koríko ní. Erin sì tún lọ bá ọ̀bọ. Ọ̀bọ sì tún sọ fún wípé àwọ̀ búlúù ni koríko ní. Erin sì tún pàdé ẹkùn lọ́nà. Ó bi ẹkùn wípé àwọ̀ búlúù ni koríko ní. Ẹkùn sì dá lóhùn wípé rárá, bẹ́ẹ̀ kọ́, àwọ̀ ewé ni koríko ní. Erin ò gbà sí i lẹ́nu, ó sì sọ fún wípé kó jẹ́ kí wọ́n lọ sí ọ̀dọ̀ kìnìún láti lọ béèrè bóyá àwọ̀ búlúù ni koríko ní tàbí àwọ̀ ewé ni koríko ní. Àwọn méjèèjì sì dé ọ̀dọ̀ kìnìún. Erin sì bi kìnìún léèrè wípé ṣèbí àwọ̀ búlúù ni koríko ní? Lọ́gán ni kìnìún dá lóhùn wípé àwọ̀ búlúù ni koríko ní. Ó sì sọ fún kìnìún kó fìyà jẹ ẹkùn. Kìnìún sì rán ẹkùn lọ sí ìdákẹ́rọ́rọ́ ọdún 5. Inú erin dùn, ó sì bá tirẹ̀ lọ. Ẹnu ya ẹkùn fún ìdájọ́ tí kìnìún ṣe lórí ọ̀rọ̀ yìí. Ó sì bi kìnìún léèrè wípé kí ni ìdí tí ó fi dá irú ìdájọ́ tí ó dá nígbà tó mọ̀ pé àwọ̀ ewé ni koríko ní tí kì í sì ṣe àwọ̀ búlúù. Kìnìún sì wí fún ẹkùn wípé kò dára kí n máa pàdánù àkókò mi lórí àwọn ìbéèrè tí kò ní òye. Kìnìún sì tún tẹ̀síwájú wípé nígbà tí òun ti rí erin gẹ́gẹ́ bí irú ẹranko tí kò fẹ́ gbọ́ òtítọ́ ni òun ṣe yára láti dá lóhùn ohun tó fẹ́ gbọ́ nípa pé koríko jẹ́ àwọ̀ búlúù. Kìnìún sì sọ fún ẹkùn wípé mọ̀ yìí dájú, nígbà tí àìmọ̀kan bá pariwo, òye á tẹ̀síwájú.
Àwọn ẹ̀kọ́ tí ìtàn yìí kọ́ wa ni wípé má ṣe pàdánù àkókò rẹ lórí àwọn ìjíròrò tí kò ní òye tàbí tó jẹ́ ti agọ̀. Àti wípé irúfẹ́ àwọn ènìyàn kan wà, kódà bí wọ́n rí ẹ̀rí lórí ìjíròrò kan, wọn kò ní agbára láti ní òye lórí rẹ̀.
Ohun tí ó yani lẹ́nu jù ni wípé àwọn kan wà tí ó jẹ́ wípé wọ́n ṣáà fẹ́ kí ọ̀rọ̀ wọn kí ó máa gbayì ní gbogbo ìgbà. Bóyá ọ̀rọ̀ wọn jẹ́ irọ́ tàbí òtítọ́, wọn kò fẹ́ mọ̀. Wọ́n ṣáà fẹ́ kí ó jẹ́ wípé gbogbo ohun tí wọ́n bá ti rò lọ́kàn ni àwọn tó bá ń gbọ́ wọn yóò gbà wọlé. Àwọn ẹlòmíràn sì jẹ́ afọ́jú nípasẹ̀ ìṣògo tàbí ìkórìíra tàbí ìbínú. Mọ̀ wípé nígbà tí àìmọ̀kan bá pariwo, òye yóò tẹ̀síwájú.
Ẹ ṣeun ẹ̀gbọ́n mi, èmi náà rí ẹ̀kọ́ kọ́ nínú ìtàn náà.